Kìlọ̀ títí, ẹni tí ó jẹ́wọ́ ò ní gbọ́. Alágídí tó máa bógun lọ bẹ́ẹ̀ ké fún wọn títí, wọ́n á ṣe tí kunkun ni. Ajá àwọn tí ó sọnù kò ní tẹ́tí gbọ́ fèrè olówó rẹ̀ ní jù. Ẹ wo kìlọ̀ ọ̀rọ̀ tí mo ṣe títí tí lórí àwọn ètò ìdìbò tí wọ́n fẹ́ ṣe. Mo ní kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ ẹ̀ pẹ́ ni wọ́n bá forí rẹ̀ fágbọ́n ò lè gbáyé pẹ́ títí tí. Gbogbo ẹni tó lọ́mọ ló gbọ́, wọ́n fetí pàlàbá ọ̀rọ̀ mi ni. Bágbà bá kọ̀ tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀, bọ́ bá yá wọn akẹtàn sáré ẹyẹ pẹ́nu akéwì ń rùn. Ìgbà tí mo ń pariwo níjọ́sí, wọ́n láriwo ẹnu alágbe lásán lọ̀rọ̀ ẹnu Oníkòyí kò ní tó fẹ́ ṣe nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́wọ́. Ariwo ẹnu alágbe jọ́sí só ti wá ń ṣe àbí ọ̀ṣẹ́. Àgàbàgebè ọ̀jẹ̀ kẹ́ ẹ tẹ́tí gbọ́rọ̀ òótọ́ mọ́, ẹrẹ́ ni sí yín létí ẹ sì ń kùnà. Mo pariwo títí tí báwọn òṣèlú tí wọ́n ń torí ẹ̀ kú, àwọn ọmọ tí wọ́n ń bẹ ní London lámẹ́, ọmọ ọlọ́mọ tí yín ni wọ́n rán níṣẹ́ dé tòrútòrú, ẹ ṣọ́ra ṣe. Àwọn tí wọn ò bìkítà kọ́mọ ẹlòmíì ò kú, kọ́mọ tí wọ́n wà láàyè. Gbogbo ẹni tó ti ń fara káṣá ìjà àwọn òṣèlú lọ́wọ́lọ́wọ́, èmi làwọn òṣèlú fẹ́ ṣe fún yín tó fẹ́ tó ẹni tó pàdánù ẹ̀mí ẹ̀, ẹ ṣàlàyé ká gbọ́. Bóyá olú ọmọ tó jogun náà gbòǹgbò nínú àwọn ẹbí kan ni wọ́n ti rán lọ sálákejì. Ká bá ní sọ̀rọ̀ ká gbọ́ ni yìí ọmọlúàbí kọ́mọlúàbí ó sì gbà. Ọ̀pọ̀ ní ẹ́ sá lọ́gbẹ́, ọ̀pọ̀ ní ẹ́ ti pa. Àwọn kan ń bẹ nílé ìwòsàn tí ń gbà tọ́jú lọ́wọ́lọ́wọ́. A rí nínú wọn tí wọ́n ránṣẹ́ ikú sí tí ò ní fàyàbalẹ̀ mọ́ látìgbà tí wọ́n ti fi lẹ́tà ikú ránṣẹ́ sí wọn. Kí wá ní fáàrí òfurufú gbáǹgàdo ayé tẹ́ ń gbé tẹ́ wá ń kóra yín lọ́kàn sókè. Kọ́lọ́mọ jẹ́ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ọjọ́ pẹ́ tí mo ti ń fẹ́ wì kìlọ̀ bá takọ́tabo sọ̀rọ̀. Ẹ létí lórí, etí òwúlò lágbárí mọ́. Wọ́n ń gbọ́, wọ́n gbọ́n tínú nínú ọ̀rọ̀ òdodo ni. Ẹni ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí ló lè rántí àwọn ìkìlọ̀ tó gbọ́ rí, ẹni tó bá kàn ló mọ̀. Gbogbo ìdílé tíṣẹ̀lẹ̀ aburú ti ṣẹlẹ̀ sí nípìnlẹ̀ Ọ̀ṣun, Olúwa ọ̀rọ̀ gbogbo yín lójú o. Ìbànújẹ́ ló máa ń jẹ́ ní gbogbo ìgbà tí mo bá rí báwọn aláìṣẹ̀ ló ń gbapò àwọn olóṣèlú kú. Kí ló ṣe? Náwó náwó ń bẹ nílé, ẹ̀yin wá ń fara kásá ìyà nígboro. Agbọ́mọgbà ó jẹ̀bi, á jẹ̀bi láyé, á tún jẹ̀bi ní sàréè. Ọ̀tá ọlọ́rọ̀ lẹ́ni tó bá mọ ibi tọ́rọ̀ àwọ̀ sí. Ẹ wò gbà tí mo ti ń kìlọ̀ pé kíkó wá sọ́ra lásìkò ìpolongo ìbò òṣèlú. Ṣebí ńlá fẹ́fẹ́ ni mú jẹ, bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ lọ́mọ elétí jẹ ni. Kí lẹ fẹ́ jẹ lérè lẹ́yìn àwọn òṣèlú tẹ fi ń gbọ́n tínú nínú ìkìlọ̀? Àpẹẹrẹ ọ̀rọ̀ tí mo rí lórí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ ń ṣe rẹ́kọ̀dù ìkìlọ̀ níjọ́sí. Ohun tó lúwa fi yé mi nígbà yẹn ló jẹ́ kí n rán fàdí tí kókókó pé kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ kẹ́jẹ́ wọn mọ́ dohun àmúṣe tutù. Ẹ wá ọwọ́ṣẹ́ tí wọ́n ń ṣe fúnra wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀ ní ń sára wọn lọ́gbẹ́, kí ni tó le tó bá wọn tí wọ́n fi ń kọjú ogun síra wọn? Àbẹ́ ẹ̀ ti gbàgbé pọ́mọ ìyá kan náà lẹ́sìn jẹ́, òṣèlú lọ́sọ yín dọ̀tá àkọ́kọ́. Ìgbà òṣèlú bá tán, ojú àdàpọ̀. Sẹ́ni tó ti kú ó lè dìde lẹ́yìn ètò ìdìbò mọ́kọ́. Ẹni tó kú ló gbógun lọ, àwọn tó kù ó sì máa ṣayé wọn lọ. Wọn ò sì nítorí ẹ̀ kẹ́ńdàjọba òṣèlú dúró, bóyá ni wọ́n á rántí ẹbí ẹ̀ nínú ètò. Èló ni wọ́n ń fún yín tí wọ́n fi ń rán yín lájú àrèmọ́bọ̀? Wọ́n ń gbé yín gẹ́gẹ́, ẹ rò pé wọ́n fẹ́ràn yín dénú ni. Aṣọ tí ó ya tí ò ní dun ni la máa ń wọ̀ lọ sóko. Aṣọ táyé bá fẹ́ràn wọn ò ní wọrú ẹ̀ dégbò gbalẹ̀. Àwọ̀ máa wí, àwa ò sì ní dákẹ́ o. Iṣẹ́ t'Olúwa fi rán wa ni, a sì lọ rè jábọ̀ fọlọ́run níjọ́ tá a bá lọ. Èèyàn tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó gbà. Gbogbo ẹni tí ń pè mí lórí aago tí ń pé kí ló ṣe tí wọn ò kọrin ewì lórí Sunday Igboho, àbí wọn gbọ́n tó ṣe ní Igboho mọ̀ rẹ́ kọ́. Wọ́n ń pé kí ló ṣe tí nkọrin kí n fi gbá kíkanjú lárugẹ. Ẹ̀yin ọmọ pé pẹ̀lẹ́ la fi ń pàmùkúrú pẹ̀lẹ́, ohun gbogbo ló ní láti lọ létòlétò. N ò gbọ́dọ̀ dédé bọ́ sórí ìtàkùn ayélujára kí n mọ̀ lọ́gun ẹnu. Bí sùn ṣe kú bọ́bẹ̀ sì ṣe bẹ́sù. A gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ ká tó ṣàkójọ orin ewì fáyé gbọ́. Kíkówó lè mọ̀dí ìṣẹ̀lẹ̀ gangan ló jẹ́ kí n kóra ró bí alágẹmọ. Ẹ farabalẹ̀, ẹ má mú mi kánjú, bọ́ bá yá mo máa fún yín ní wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Ẹni tó bá ṣe bí akin, dandan náà ni ká kí wọn. Ẹni tó bá takú láyà, ó ní ìdí ká ké gbàǹjarè rẹ̀ fáyé gbọ́. Ṣùgbọ́n gbàǹkangbè ọ̀rọ̀ ń bọ̀ tí wọ́n ṣàlàyé ẹnìkọ̀ọ̀kan sétí gbogbo wa. Ẹ̀yin ẹ sá ti máa tẹ̀lé mi lórí péèjì mi kẹ́ ẹ má padà sẹ́yìn. Ọlálékan Oníkòyí la kọrin ewì tí ń bọ̀. Kékeré àkekèé tí ń sọ̀rọ̀ fẹ́ni bí àjànàkú nígbó. Ajókòó tágbà mọ́jú pé rán níṣẹ́. Ọ̀kan ṣoṣo akọrin ewì tí ń mì gbòòrò.
Olúrónbí kò yí ẹ̀sọ́, ọmọ ogun tí ọ̀gbọ́fà lẹ́yìn.